Gloria in excelsis Deo. Via voluntatis laudamus te, benedicamus te, adoramus te, glorificamus te. Ayé ẹ má ṣe mú mi. Ayé ló ṣe kú tó fi wá lórí. Ayé ẹ má dà mí lóró. Ayé ikú dòrò.
Kí ni mo lè ṣe fún ẹ?
Ẹ jọ̀ọ́ máa, mo need bread ₦50 di ọ̀sán ni mà.
Di ọ̀sán? Ládùúgbò gbogbo gbèsè tẹ́ jẹ mí lé yín, ṣojú òkè tí yìí ni ṣé fẹ́ irun gbá mi tán ni? Yìí tẹ́ jẹ sílẹ̀ tẹ́lẹ̀ ẹ̀ tí ì rí san. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣọwọ́ yín sí mi ni.
Ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ rà fún màámi tara àwọn ò yá ni, kí wọ́n tiẹ̀ rí nǹkan jẹ kí wọ́n fi lògùn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ó ń pẹ́ kí máa rẹ̀ yẹn kó tó kú dànù. Kò kàn mí. Èyí ló gan ni mò ń jẹ lórí búrẹ́dì. Wọ́n tó ń fẹ́ gba ₦50 ẹgbẹ́ ẹsẹ̀ o, kí máa rẹ̀ kàn kò kàn mí o, kò kàn mí jọ o. Ìtẹ́ jẹ mí ná ní kẹ́ wá sọ.
Tó bá jẹ́ pé bí mo ṣe bá yín sọ̀rọ̀ yẹn, òun ni ẹ̀ láì tó ń bí yín nínú. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ foríjì mi, ẹ jọ̀ọ́.
Mo bá bẹ̀ mí lẹ́gbẹ̀ẹ́ òṣìṣẹ́ ti dé jáde. Mo ní kò lè wọ́ kò bọ́ sípò mi lè fún ẹ. Ṣó fẹ́ kí n kígbe ilé ẹ lórí ni? Ṣó fẹ́ kí n embarrass ẹ? Máa lọ. Máa lọ sí. Máa lọ jáde. Ah, tẹ́fẹ̀ẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ mi lọ́wọ́ láàárọ̀. Olè! Olè!
Ẹ̀yin lẹ wá máa ń dà wà láàbò ládùúgbò láàárọ̀ lọ́sàn-án lálẹ́ lóru. Ó dá palẹ̀. Ayé máa jẹ.
Hello, hello. Okay, ẹ má worry, a máa parí ẹ̀. Ṣèbí mi lẹ gbéṣẹ́ fún, mo ti ní ẹ má worry. Even gan, a máa rúfẹ̀ gan. Gbà tó máa bá tó ọ̀la, a máa rúfẹ̀. Ẹ rí i pé àwọn ọmọ yẹn ti wà ń bẹ̀ tán ń rúfẹ̀. Ṣèbí ẹ ti gbéṣẹ́ fún mi, ẹ má worry. Ìgbà tíṣẹ́ ti dọ́dọ̀ wa, ẹ gbà kó ti máa parí. Àwọn ọmọ ń ṣiṣẹ́ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ gan báyìí. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ̀gbọ́n ọ̀rẹ́, ṣẹ gbọ́? Ẹ ṣé. Kò sí problem, no problem. Thank you.
Ẹ wo ọ̀gá. Àmì ara sọ̀rọ̀ fún mi, mo fẹ́ sáré délé ẹjọ́.
Kí ló dé?
Ẹjọ́, ipò tí mo fi màámi sí kí n tó kúrò nílé ò fi bẹ́ẹ̀ dáa. Bá mi ara dẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ yẹn, jẹ́ n yọjú sí wọn, má padà wá.
Ọlọ́run lá yọ ọ̀wọ̀ bọ̀bọ̀ ẹ̀. Blọọ̀ mélòó ló ti kó sìn Tó tún excuse nísìn. Má jẹ́ kó yẹ lẹ́nu tó bá parí iṣẹ́ mi lénìí, ò ní gba owó kankan lọ́wọ́ mi o. Nǹkan tí màá bẹ́ẹ̀ sọ nìyẹn, torí mi tí màá ṣe tó ṣe tó ti ń complain sí. Torí àwọn oníṣẹ́ wọn àti ìsìtọ́ fi bí wá léèrè àṣìṣe àwọn àṣìṣe àwọn. Iṣẹ́ mélòó ló ṣe tó tún nídìí owó? Kò sí owó kankan báyìí o, tí màá sọ fún ẹ nìyẹn.
Mo ti gbọ́. Ṣẹ́gun, jọ̀ọ́, ṣé mo rí owó tí mo lè fi gbọ́kadà délé?
Ṣé ìwọ náà dá dúró ní tiẹ̀ ni? Máa lọ bí iṣẹ́ tiẹ̀.
O ṣe gan.
Ọ̀lẹ́ mọ̀ bọ́ ìsà.
Gbogbo ògo táyé ti gbà lọ́wọ́ mi o, yé Olúọ̀run o, dá wọn padà fún mi yé, yé Olúọ̀run o, dá wọn padà fún mi o. Gbogbo ògo táyé ti gbà lọ́wọ́ mi o, yé Olúọ̀run o, dá wọn padà fún mi yé, yé Olúọ̀run o, dá wọn padà fún mi o. Olúwa Ọlọ́run mi, mo gbójú mi sókè sí ọ. Ìjì ìyà yóò tọ́ sí mi. Ẹkún òun ìpayín kékeré ò tọ́ sí mi. Ṣàánú mi kí n lè bọ́ nínú wàhálà àti ìdààmú yìí. Ṣàánú mi Olúwa, ṣàánú mi kí n bọ́ nínú wàhálà àti ìpayín kékeré yìí Olúwa. Ọkọ mi, ọlá mi, ọkọ mi, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run ti gbàkóso.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run ló lọ́pẹ́ màmá.
Ẹ wá jókòó.
Ah, ẹ wo, ẹ jẹ́ kí èmi tètè máa lọ. Tọwọ́ Bọ́lá, tó bá dìrọ̀lẹ́ kó wá rí mi, mo láwọn kankan tí mo fẹ́ send sí.
Ẹ ṣé màmá.
Ìyá kí lè kún.
Ẹ ṣé o.
Nígbà lélẹ́yìí mo dáhùn.
Mo ṣe bí wọ́n bá mi ta ni ó.
Tá sọ ọmọ mi báyìí. Ọ̀daràn. Ọ̀daràn. Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi.
Ibo lẹ ti rí wọn? Ìta ló ti gbé wọ́n bọ́ mi.
Èyí lára Olúwa. Ọlọ́run ọmọ bọ́ sọ̀rọ̀. Mo bí ọmọ bọ́ sọ̀rọ̀. Mo kọ́ lórí mo sọ lọ́rọ̀. Ṣùgbọ́n dá mi lójú pé Ìlọrin Olúwa ò ní kú.
Èyí lọrẹ, èyí lọrẹ, Ìta la ti gbé wá báyìí.
Ìjọba wo lọ sí hospital?
Màámi, màámi, owó mi kì í ṣe fún jù báyìí lọ. Ṣùgbọ́n èrìgì ni ò jẹ́ gbádùn omi tó gbó.
Èyí lọ́rẹ́ Olúwa.
Èyí lọrẹ.
Orí mi ti burú. Orí mi ti burú.
Ikú padà ó pàgbó.
Ọ̀daràn ìgbà mi.
Ikú padà ó pàgbẹ́.
Ẹ̀gbọ́n mi.
Ó pa babaláwo bẹ́ni tí ó gbọ́ fà á. Ó kò ní ṣe ègùn bẹ́ni tí ó lè gbò igi. Ó pa lóore bẹ́ni tí ò lè kọrin. Òye mi o. Òye mi pàmìràn jò lájẹ́ láyé o. Òye mi pàtìpó làwọn ṣe lóde ayé.
Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Ṣé màámi ti kú ni? Bọ̀dá Sunday, ẹ dẹ̀ ṣàlàyé fún mi.
Àkèré ò lè jí gbé kankan ò lè fọ̀gùn. Ẹṣin lòun lérè sá.
Aburú tí wàá ń ṣẹlẹ̀ fún ọ́nú ilé tí wàá ń pọ̀ jù.
Ajá orúkú bá rọrùn rẹ̀ lọ
Ó pọ̀. Àánú ìyá yẹn gan ló tiẹ̀ ṣe mí. Ẹbí wo ni kí májèsí máa tọ́jú ìyá ẹ̀? Àbí o.
Lékeleke fasọ̀rọ̀ rí jọ. Mẹ́ra mẹ́rin dúpẹ́ o.
Èyí lọ̀rẹ́ o. Èyí lọ̀rẹ́ Olúwa o. Dìde, jọ wojú mi. Lajú kó wojú mi.
Mẹ́ra mẹ́rin dúpẹ́ o.
Èmi ẹ̀gbọ́n ẹni.
Adékílẹ̀kùn ló sọ̀rọ̀. Dìde, dìde. Tí ẹ̀rọ tí gbogbo ìgbà tájọ wá kékeré. Tájọ bá ṣeré káàkiri, dìde, mo bẹ̀rẹ̀ ní jọ. Dìde. Ìwọ lọ́wọ́, ìwọ lọ́wọ́, irú eléyìí wà kọ́ kù sọ́dọ̀ wa. Igi gbígbẹ yẹn máa wà náà ró báyìí, tútù adé máa wó. Ìwọ lọ́hùn o, ṣe bọ́ sọ pé Ọlọ́hun ò ṣe bí ni? Ṣe bọ́ lọ́lọ́hun ò ṣe bí ni? Báwa èèyàn là ń ṣe kà. Kí ló dé tọ́lọ́hun arànjú kalẹ̀ tó lajú ẹ̀ lẹ́tì irú eléyìí kọ́gùn sọ́dọ̀ wa? Ìwọ lọ́hùn, ṣáàdúrà tí màmí gbà ní òtó ni. Torí òkè tó lọ la máa ní òtó ni ìwọ lọ́hùn tàbí táwọn ẹ̀tọ́ gbà. Dìde, dìde. Ọ̀rẹ́ o. Èyí lọ́rẹ́, èyí lọ́rẹ́, ojú mi, ojú mi, dìde, dìde. Yẹ Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o. Mẹ́ẹ̀.
Ọmọ mi ò kú, ọ̀rẹ́ Olúwa ò kú.
Mami, ẹni ó dìde.
Yóò dìde.
Ẹni kò dìde kó bá mi.
Ọ̀rẹ́ Olúwa ò kú.
Ó yá, bá mi sọ̀rọ̀. Dìde o, dìde o. Yé, yé, yé.
Ọ̀rẹ́ Olúwa ó dìde, ọmọ mi ò kú. Ọmọ mi ò kú.
Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o.
Ọ̀rẹ́ Olúwa ọkọ mi, olówó orí mi, oúnjẹ rẹ rèé, mọ̀ wá jẹ́ kó tó tutù. Sọ mọ̀ pé ó fẹ́ràn oúnjẹ tútù? Ẹ́ wá jẹ́ o, má jẹ́ ó tutù o. Mo jókòó tí ọmọ jókòó tó ń jẹ rẹ o. Dákun ọkọ mi, wá jẹun o.
Mami ni o, mami ni. Ibi tó jókòó sí látọjọ́ tọmọ yìí ti kú rèé. Kán jẹun, wọn ò jẹun, ẹkún ni látàárọ̀ dalẹ́. Gbogbo àwọn ta ló ń pèpè kán bá wọn sọ̀rọ̀, kán lè lọ sin ọmọ yìí, wọn ò gbà sí wọn lẹ́nu. Ẹ bá ń bá wọn sọ o.
Ìyá wa, kò bójúmu bẹ́ẹ̀ ṣe jókòó tí òkú ọmọ yìí. Ẹ jẹ́ kí wọ́n lọ sí.
Tẹ́ ẹ bá dákẹ́ ẹnu yín tí mo bá bò yín, ilé ọ̀gá jù yín lọ. Ọmọ tèmi ò kú, ọ̀rẹ́ Olúwa. Oúnjẹ rẹ̀ rèé, tó bá ti ṣe díẹ̀ nísìnyí yóò dìde, yóò wá jẹ, ó ń sùn.
Màmá, ẹ gbọ́, òkú tó kú kan kì í bá láàyè rojọ́. Ẹ jẹ́ kí wọ́n lọ sí ẹ̀yẹ ìkẹyìn fún ọmọkùnrin.
Mo ní kẹ́ ẹ dákẹ́. Ayẹyẹ ìkẹyìn wo lẹ fẹ́ ṣe fọmọ tí ò kú? Níbo lọlọ́run yín wà nígbà tí mo lórí òkè, tí mo lọ ọlẹ̀, tí mo lọ gbàdúrà ọ̀lọ́dọ̀ Ọlọ́run yín ọ̀hún? Níbo lọlọ́run yín wà nígbà tó wò sùsù tó gba ọrẹ Olúwa tèmi mọ́, tó pamọ́ mi lọ́wọ́? Ọlọ́run yín ọ̀ǹda. Ọlọ́run yín tó ń fìyà jẹ èmi tọmọtọmọ. Ẹ́ níbo lọlọ́run yín ọ̀hún wà? Ọmọ àlè ni yín. Tọ́lọ́run yín ọ̀bá lè jí ọrẹ Olúwa mi kó dìde kó wá jóúnjẹ yìí.
Ẹ wo màmí, lóòótọ́ ló máa dùn yín, kò sẹ́ni tí ò dùnnú gbogbo wa, àmọ́ gbogbo ilé ìtẹ̀ ń ṣe iná kò ní kọ́rẹ́ Olúwa dìde. Màmí, ẹ jẹ́ kán lọ sin. Tẹ bá ṣàkíyèsí, ó ti fẹ́ máa rùn.
Pásítọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú sí gbogbo nǹkan tí màmí bá sọ. Ìtara ọmọ náà kúkú ló ń ṣe wọ́n, ṣé gbọ́?
Bínú kẹ̀, oore ọ̀fẹ́ Ọlọ́run a máa bá yín gbé. Ẹ jẹ́ ká gbàdúrà.
Àdúrà wo? Ẹ bọ́ta, ẹ bọ́ta. Etí mo fi ẹnu mi gbà ní gbogbo bí mo ti gbà, mo lodò, mo lórí òkè, mo lọ aginjù. Ọlọ́yin yín ó pàpà gba ọrẹ Olúwa mọ́ mi lọ́wọ́. Ẹ má gbàdúrà kankan, ẹ bọ́ta.
Mami, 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 ẹ gbọ́ sí wọn lẹ́nu, mú lọ pé wọ́n wà ní.
Bíbí Táyọ̀, wàá lọ sí ọ̀dọ̀ agent wa yẹn, wàá lọ collect passport rẹ, visa ti wà lórí ẹ̀.
Wow. Ẹ ṣé gan, sir. I'm very grateful, sir.
Àìdúpẹ́ ara ẹni, ìwọ ní kọ̀ọ̀kan mọ nǹkan tó ń bá ń ṣe.
Ọjọ́ wo ni kí lọ bá?
O lè lọ lónìí, o dẹ̀ lè lọ lọ́la, anytime ló lè lọ.
Okay, no problem. Ẹ ṣé. Daddy, ó ní nǹkan tí mo ti fẹ́ béèrè lọ́wọ́ yín. Mo dẹ̀ ti béèrè lọ́wọ́ yín tẹ́lẹ̀, ẹ dá mi lóhùn ni.
Kí ni?
Ọ̀rẹ́ mi tí mo mú wá síbí lọ́jọ́ yẹn, ẹ jọ̀ọ́, kí ló ṣe fún yín tẹ́ fi sọ pé ẹ fẹ́ rí bíbá yìí mọ́?
Ọ̀rẹ́ rẹ̀ wò?
Èyí lọ̀rẹ́ Olúwa.
Ẹ dákun, kí lọ́kàn pẹ̀lú lọ́rẹ́ Olúwa? Ṣé o ṣe nǹkan mi lẹ́yìn wa àti lọ́rẹ́ Olúwa o? Ọ̀dà mú ní kọ́ mọ́ wá bí mọ́, èmi mọ́mọ́ tí mo rí kò sì gbọ́dọ̀ wá bí mọ́ náà nù and that's all.
Daddy, but mi ti miss ẹ, ẹ dẹ̀ promise ẹ pé ẹ máa assist òun àti family members ẹ.
Ó miss ẹ̀ gan, kó lè miss ẹ̀ gan lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó miss ẹ̀ gidi gan, kò sí tọ́ka pẹ̀lú wọ̀ rẹ̀ o.
But daddy, ẹ dẹ̀ ṣoore yín pé nǹkan tí mo ti ẹ tún wish yín pé ẹ lè ṣe fún wa sí ni pé kẹ́ ti arrange visa fún òun náà, ká dẹ̀ jọ lọ síbi tèmi ń lọ.
Ọ gbádùn.
Kẹjọ kórí burúkú lọ ìlú èbó.
Orí búbá wo Ọlọ́run ní jẹ́.
Àbá òtí ẹ̀ mọ nǹkan tó ń sọ ni kí n gba físà fún wọ rẹ̀ kókó sì ràn án lọ, àbí sọ̀rọ̀ nǹkan tí ń ṣe ọ ni. Ọ̀dà ní tí mo sọ fún ọ kó ṣe ni kó ṣe, ọ gbọ́dọ̀ sọ̀rọ̀ ọmọ mọ́. Ọmọ ọmọ mọ nǹkan o, kí n àrètí físà fún wọ ta ni o tiẹ̀ mọ nǹkan. Wo ẹni mọ́tò gbà kí ó mú nọ́mbà tó tọ́ ìwọ ọmọ nǹkan.
Ẹ wò bọ̀, ẹ̀yin lè promise ẹ pé ẹ máa help wọn àti
Wọn help ẹ mọ́, wọn help mọ́, wọn help mọ́. Jọ lọ gba tí mo ní ọgbà fẹlẹ́ yìí lẹ̀.
This is not fair o, this is not fair. Ẹ bá dẹ̀ ṣòro yín pé náà.
Àbẹ́lẹ̀ yẹ ọmọ nǹkan ni ọwọ́ wèrè ni.
Kò dá ẹ bá ti ṣòro yín pé.
Ilé ọmọ pé wèrè alákòóbá ọmọ tó jẹ́ pé lọ́fẹ̀ẹ́ ràn lọ sọ́run ṣètò pé ń sọ fún ọ.
Ikú padà ó pàgbó.
Ó jókòó, Adékílékún.
Àǹtí mi.
Pẹ̀lẹ́, my dear.
Yes ma.
Ẹ̀ẹ́dẹ̀pẹ̀lẹ̀ tàbúrò ẹ o.
Yes ma.
Ànírà tẹ̀yìn kú mọ́ o.
Àmín ma.
Ọlọ́run á dáwọ́ gbogbo ibi dúró o.
Àmín ma.
Kí ló fẹ́ jẹ báyìí?
Ẹ wo, n tó ń ṣe mí kì í ṣe oúnjẹ mà.
Adékílékún, má ṣe yẹn o. Ewé kan ò ní bọ́ lára igi láìsí ìmọ̀ Ọlọ́run ń bẹ o. Sórí ọjọ́ téèyàn máa lò láyé, ẹ̀dá alààyè kan ò lè fi kún, kò dẹ̀ lè yọ kúrò ń bẹ̀. Bó ṣe wu Ọlọ́run ló ń ṣọlá. Ẹ má jẹ́ kí nǹkan tó ti bàjẹ́, ẹ má jẹ́ ó ba nǹkan míì tó dáa jẹ́ o. So kẹ́ má jẹun kọ́ ni solution o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
A ti gbọ́ tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, àmúwá Ọlọ́run ni, bó dẹ̀ ṣe wu Ọlọ́run ló ń ṣọlá. Pé wá ní èyí tí màmí ń ṣe báyìí, ní tí màmí ń ṣe ò bójú mu.
Ìwọ ló tún ń sọ̀rọ̀ báyìí. Ó mọ̀ pá bí amọ̀ làǹtí mi ni. Kò sẹ́ni tó máa ṣe tára ọmọ ò ní ta o. Ah, inú ọmọ la máa ń pè é kọ́lọ́ má fi jó wa.
Ṣé ìyẹn wá ló ní pé òkú àbúrò mi tí ó kú kán má jẹ́ ká sin?
Ẹ́, àǹtí mi ní kán má sin ọmọ tó kú.
Wọ́n jẹ́ ká sìnkú.
Láti jẹrin.
Ṣe náà fòkú ọmọ yẹn lẹ́ǹlé tó ń fojoojúmọ́ sunkún díẹ̀ látàárọ̀ títí dalẹ́, wọ́n jẹ́ kán sìn.
Tó ti kú láti jẹrin.
Kílẹ̀kùn, báwo?
Àbó gbọ́ nǹkan tó ń ló ń ṣẹlẹ̀ ni wọ́n láǹtí mi ò jẹ́ kán sin ọmọ tó kú.
Ìgbọ́.
Wọ́n jẹ́ kán sìn o. Gbogbo àwọn ará àdúgbò àti ẹ̀tún wa bá wọn pé kán má gbókù ọmọ sílé báyìí pé kò dáa. Màmí ò gbà o. Ṣe náà láwọn onígbàgbọ́ pé àbúrò mi ò tí kú, pó máa dìde, pó máa bá wọn sọ̀rọ̀. Wọ́n á jókòó sí díẹ̀ látàárọ̀ bá ẹkún ni.
Ẹ gbà mí.
My dear, kí ni ká wá ṣe sí báyìí?
Mi ò mọ̀ o, mi ò tiẹ̀ mọ nǹkan tá a lè ṣe. Because ṣé kán má sìnkú wá ní solution báyìí?
Mi ò bá suggest pé bóyá ká débẹ̀, bóyá Ọlọ́run á jẹ́ kó gbọ́ sí wa lẹ́nu tá a bá bá wọn sọ.
Ìyẹn á better.
Torí ẹ̀ náà mo ṣe wá pé yín o.
Ìyẹn á better, ó yá.
Torí ẹ̀ náà mo ṣe wá pé yín o.
Ilé já lọ. Ẹ́ o ní ìdá ti feel sad, ẹ́? Já lọ, já lọ, my dear.
Kán má sìnkú kẹ̀. Èyí ṣé yẹn ní kòkó tó ti kú jí o.
Kílékún, Tọ́wọ́bọ́lá, ṣe rí pé a ti ń bá màmá sọ látẹ̀ǹkan, màmá ò gbà sí wa lẹ́nu. Mi ò rò bíi pé nǹkan tí a tún lè ṣe ó wà mọ́ báyìí. Ẹ́ èmi ń lọ tèmi nìyẹn o.
Ẹ ṣeun, ẹ kílé o, ọmọ tèmi ò kú.
Ẹ ṣé.
Màmá, ẹ dàrú.
Ẹ máa lọ, ọmọ tèmi ò kú, kò sì lè rùn, mi ọmọ tí ń fi yín mú.
Ikú padà ó pagbó. Ikú pa ọ̀dà ó pa ẹgbẹ́. Ó pa babaláwo bẹ́ni tí ó gbọ́ fà á. Ó pọ̀ níṣègùn bẹ́ni tí ó lè gbò igi. Ó pa lóore bẹ́ni tí ò lè kọrin.
Ilé yìí ọ̀hún rèé o. Kéèyàn pọ̀ ọmọ rẹ̀ kó wá gbé kalẹ̀ kó mọ àrùn sí gbogbo ará àdúgbò. Kò sẹ́ni tó lè kọjú wọn àfẹ́mí nìkan. Ẹ wo ẹja lọ.
Òye mi pàtì kó láwọn ṣe lóde ayé.
Ọ̀yá wọlé.
Kí ló ṣẹlẹ̀?
Ìyá yín ni.
Àkèré ò lè dígbé kankan ò lè fọ̀hún.
Ẹ máa bọ̀ lọ́pàá.
Bẹ́ẹ̀ ṣe lóhun lérè sá.
Ìyá wọn rèé.
Ẹ lè béèrè.
Ajá orúkú bá rọrùn rẹ̀ lọ sóko.
Yọ̀ọ̀rẹ̀. Màmá ọ̀daràn lélẹ̀, ẹ̀yin lẹ gbé òkú ọmọ pamọ́ sínú ilé àtijọ́ tó ń rùn káàkiri àdúgbò.
Ọlọ́pàá, ẹ kí ni màámi ṣe?
Ẹ wò, a ní láti sọ̀rọ̀ kan nígbà yìí tó bá jàgbé wa máa bá wa. Arrest, arrest.
Ọmọ tèmi ò kú o.
Arrest wa.
Ẹni sùúrù, Ẹni sùúrù.
Ẹ̀gbọ́n mi ni wọ́n.
Ẹ̀yin wọlé wọlé, ẹ take care. Màmá, ẹ jẹ́ ká máa lọ.
Igi dálókun àjàrà ń wáwé Ọlọ́run. Ọjà ayé mi ò bàbá. Àjàrà fẹ̀sán máa gbà mí kí n máa sáko.
Èmi ò ní kẹ́ ẹ mọ́ mú mi lọ, ṣùgbọ́n kí n tó dé kọ́mọ mi ti jí, kọ́mọ mi ti sọ̀rọ̀. Èmi ò lè pọ̀ ọmọ tí mo bí ọ́.
Ẹ máa mú lọ.
Ẹ̀wẹ̀ ní sùúrù àti mi, a máa yanjú ẹ̀ ẹ́ tí ẹ ní ilẹ̀. Gbogbo ẹ̀yà bíi ọmọ ẹwà ayé mi o. Èmi kì í mọ̀ pọ̀ ọmọ tí mo bí o, ẹ̀wọ̀n wọn mú mi lọ.
Ẹ wá bá ní police station.
Mi lọ gbà mí o.
Àdàbà ń dádé o, àdànígbò ń bínú. Àdànígbò bínú títí ó padà bàjẹ́. Adẹ́ra nílẹ̀ rà ó, àdànígbò wàhálà dé. Ikú padà ó pàgbó. Ikú pa ọ̀dà ó pa ẹgbẹ́.
Àwọn ẹbí apààyàn. Ọlọ́run mú epo.
Ó pa babaláwo bẹ́ni tí ó gbọ́ fà á. Ó kò ní ṣe ègún bẹ́ni tí ó lè gbòógì.
Ìyá ipò ìwọ náà. Ìyá ipò ìwọ náà. Ìyá ipò ìwọ náà. Ìyá ipò ìwọ náà. Àti mi, ìyá yóò gbọ́dọ̀ jẹ́ màmí o, màmí o, màmí o.
Wàá lọ bá wọn. Ẹ ká lọ gbé wọn máa lọ yanjú àárín. Ẹ ṣáà ìwé fọkàn yín balẹ̀. Á yanjú ẹ̀ náà ni. A máa yanjú ẹ̀ ní o. Gbogbo nǹkan tí wọ́n tàdé ń sọ náà ti dákẹ́ tó náà lélẹ̀ yìí. Àbí kí ni gbogbo eléyìí sí?
Ó ti tó, màmá máa wá ní wọn lè pọ́.
Ìyá Kílékún, a gbọ́ pé ẹ rán ọmọ yín lọ sí oko lè pé kó lọ jalè wá, ó tún wá dé, ẹ tún wá fún ní poison jẹ, kí nìdí?
Ọ̀rẹ́ Olúwa tèmi, ọmọ mi ò kú ńgbà tọ́lọ́run ò sùn lókè, ọmọ mi wà láàyè.
Ẹ wo màmá, amọ́rú yín dáadáa, amọ́rú yín dáadáa, kí àṣírí má bàa tú sí àwọn èèyàn lọ́wọ́ tí ló jẹ́ kí ẹ rán ọmọ yín lọ sí ọ̀run àpàpàǹdodo. Màmá, ẹ tún wá pa ọmọ náà tán, ẹ tún wá gbé sínú ilé, ẹ tì mọ́nú ilé, ẹ tì òkú ẹ̀ mọ́nú ilé, àbí? Màmá, ẹ jẹ́wọ́ fún wa.
Ọ̀rẹ́ Olúwa mi ò kú.
Ìyá ìyọ́nà olúwo wo lẹ tẹ̀ ń pariwo látàárọ̀ gan? Ṣé níbi tẹ́ wà yìí kò sọ́jọ́ àánú yóò kan yín báyìí o. Tẹ́ bá kọ̀, tẹ́ bá jẹ́wọ́, ìtọ́jú yín máa rí ẹ̀ nílẹ̀ kára yín o.
Wo èyí Olúwa tó ń pariwo yẹn, àwọn náà pa á.
Kan bẹ́ẹ̀ láyé mi, èmi kò fẹ́ mọ́ lọ tóní lọ. Ọba tó wọ ṣùgbọ́n Jábẹ́sì wá wo ṣùgbọ́n ayé mi.
Ẹ wo màmá, ọwọ́ pálábá yín ti ṣégi. Ṣé rí ibi tẹ́ ẹ wà yìí? Ẹ wò, tẹ́ ẹ bá jẹ́wọ́, ẹ wò ibi tẹ́ ẹ máa kú sí dédé yìí. Wo ọ́físà. Ó ṣe ìyá yìí.
Yes, come in. Ah, Tọ́wọ́lá.
Ẹ káàsán sir.
Káàsán.
Yes sir.
Báwo?
Fine sir.
Báwo dẹ̀ ni ọ̀rọ̀ mọ́mì?
Torí ọ̀rọ̀ wọn náà ni mo kúkú ṣe wá.
Jókòó, jókòó.
Ẹ wò, ṣé nǹkan táǹtí mi ṣe ṣó dáa? Ṣó dáa? Láti ọjọ́ tí wọ́n ti wá mú mọ́mì, tí wọ́n ti arrest wọn, tó dẹ̀ ṣe pé àǹtí mi wà ńbẹ̀ ní ọjọ́ yẹn, ojú wọn báyìí ló yẹ ṣe tí wọ́n fi mú mọ́mì lọ sí station. Láti ìgbà yẹn, àǹtí mi ò tiẹ̀ rò pé káwọn tiẹ̀ wá yọjú sí wa rárá. Wọn ò tiẹ̀ mọ̀ bóyá àti ẹ̀ wá bó ṣe máa release wọn or not. Àtìgbà yẹn dẹ̀ làwa ti ń sáré sọ̀tún, la ti ń sáré sósì, tí wọ́n dẹ̀ mọ̀ pé àní ẹlòmíì yàtọ̀ sáwọn yìí nìkan náà la mọ̀ bí ẹbí. Àǹtí mi ò tiẹ̀ wò wọ́n, ò tiẹ̀ wẹ̀yìn rárá rárá.
Sórí bí ọ̀rọ̀ wọn ọlọ́pàá ló wà bó ṣe rí nìyẹn. Tó bá ti fẹ́ owó báyìí, wọ́n kàn máa máa wá one thing or the other láti fà síyàn lẹ́sẹ̀ ni. Ṣó dẹ̀ rí ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ, ò ní bínú ni. Ó mọ̀ pé ó máa ń lọ síbí, ó ń lọ sọ́tún, ó ń lọ sósì torí business ẹ ni. Ká ló wà ń lé ni, mo mọ̀ pé a ti yọjú sí yín. Má bínú, má bínú jọ. Báwo wá ni, ṣé wọ́n dẹ̀ ti wá fi mọ́mì lẹ̀ báyìí?
Ah, wọ́n ì fi wọ́n sílẹ̀. Wọ́n ì fi wọ́n sílẹ̀. Kò sẹ́ni kankan tó ready àti dìde fún wa. Kò sẹ́ni tó fẹ́ bá wa yọjú sí wọn. Èmi àtàwọn ẹ̀gbọ́n mi ta dẹ̀ ń lọ, wọn ò dá wa lóhùn, níṣẹ́ ló ń lé wa bí ẹran.
Má worry, má worry. Ọlọ́run á yanjú ẹ. By God's grace, wọ́n á kúrò ńbẹ̀.
Ẹ ṣé sà. Àǹtí mi náà wà ńkọ́ báyìí?
Ó yẹ kó lè délé maybe in the next 30 minutes. Ó yẹ kó délé.
Ẹ sà, ṣé mo lè dúró dè wọ́n? Torí mo ní láti rí wọn.
Yeah, feel free. Ah, ilé ilé ẹ ni. Kí ni kí n offer ẹ?
Mi ò pa mí, mo wà okay sà.
O sure?
Ẹ ṣé sà.
Okay. Excuse me, mo ń bọ̀.
Okay sir. Yes sir. Ẹ ṣé sà.
Yeah. Tọwọ́bọlá. Àfi bó ṣe sọ wípé o ò fẹ́ jẹ nǹkan kan, o ò dẹ̀ fẹ́ mú nǹkan kan báyìí.
Ebi ò pa mí sà.
Kí ló tó ń ronú?
Mi ò ronú.
Kò sí nǹkan tó máa ṣe mọ́mì, má worry. Hmm? Ó ṣe irun yìí rárá o.
Kò pẹ́ tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe irun mi sà.
Kí ló dé? You are looking worried. Kò yẹ kó wà worried now.
Yes sir.
Sórí Tọwọ́bọlá, kò yẹ kí ìyà máa jẹ ẹ́. Ó bójú ẹ ṣe rí. Ó need láti súnmọ́ ru àwa báyìí. So that ó mọ̀ gbogbo èyí tó fi ń ronú yìí, ó máa stop. I would help you. Age àti tó kí ni báyìí?
19.
19. Sorry, you no more a small girl. Gbogbo nǹkan tí mo ó yẹ kọ́rọ̀ mi ti yé ẹ. Yes, you're a very, very lovely girl.
Sà, ṣe bẹ́ẹ̀ ní àǹtí mi ò ní pẹ́ dé?
Kò ní pẹ́ dé.
Bóyá máa padà wá rí, máa padà wá rí àǹtí mi.
Ó ní láti padà wá rí. Ibo ló ń lọ?
Bọ̀dá mi máa dúró dè mí, so wọ́n á rò pé bóyá táǹtí mi bá ti dé, máa wá rí wọn.
O ò tí ì lè lọ báyìí. O ò tí ì lè lọ báyìí.
Máa padà wá rí wọn, ẹ kàn bá mi jíṣẹ́ fún wọn pé mo wá béèrè wọn. Bóyá kán wá yọjú sí wa. Ẹ ṣé sà.
O ò lè lọ. Tọwọ́bọlá, kí ló ṣe? Kí ló ṣe ẹ́?
Bàbá Bísí ni o.
Kí ló ṣe bàbá Bísí?
Mo ní pé kí n lọ wo àǹtí mi lé pé kí n bí wọ́n pé kí nìdí tí wọ́n ṣe yọjú sí wa.
Látìgbà tí ọlọ́pàá ti wá mú mọ́ mi, ìgbà tí mo débẹ̀, bàbá Bísí ni mo bá ń lé. Bí bàbá Bísí ṣe fi tipá bá mi lájọṣepọ̀ nìyẹn.
Bàbá Bísí?
Bẹ́ẹ̀ ni.
Ọkọ àbúrò màmí?
Bẹ́ẹ̀ ni, bọ̀dá mi.
Wọ́n fi tipá bá ẹ lájọṣepọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ayé bàbá Bísí ti bàjẹ́.
Bọ̀dá mi, bọ̀dá mi, mo lẹ́ ń lọ.
Ah, bàbá Bísí, ayé yín ò ní dá o. Kó sí kúrò wájú mi, kó sí kúrò wájú mi. Bàbá Bísí, ayé yín ò ní dá o. Ẹ ní kú síbi táṣọ yín gbé wá o. Bẹ́ẹ̀ ṣe wáyé, ẹ̀yin fi tipá bá àbúrò tèmi lájọṣepọ̀ àbí? Ẹ fi tipá bá àbúrò tèmi ní àjọṣepọ̀. Ṣé olórí burúkú ni yín ni? Ẹ lè ràn wá lọ́wọ́, ẹ tún dákun.
Ṣé o realize pé inú ilé mi ló ti ń pariwo lé mi lórí?
Ibo ni ilé olóṣì, ibo ni ilé olórí burúkú yín? Ẹ wọ ẹ tóbi ẹlẹ́dẹ̀. Ẹ̀yin ẹ fi tipá bá àbúrò tèmi lájọṣepọ̀. Ẹ jáde. Tó bá bí bàbá ẹ dá, ìwọ jáde tí ìbàdí pa ẹ síbí lẹ́nu.
Má jẹ́ kó wọlé, orí ẹ yìí ni.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí wọ́n lọ́wọ́ mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àwọn ò ní wọlé.
Sorry, you can do next to nothing. Ariwo lásán ló ń pa. Yes.
I can do next to nothing. Tó bá bí ẹ̀dá, ìwọ bọ́ síbí, ìwọ bọ́ síbí, ẹ lè ràn wá lọ́wọ́. Ẹ tún wá ń ṣòṣì, ẹ̀yẹ sí bíbẹ̀ wò, olórí burúkú èèyàn. Èmi ló ń pè nítorí ẹ̀.
Hello, Cruiser. Ẹ ṣe ẹ́sìpínà àdúrà mẹ́. Ok, ẹ tó bíi márùn-ún kẹ́ máa bọ̀ bọ̀ idiot kan wà wájú ilé mi sìn. Ẹ ó kàn pariwo ni, ẹ bá mi gbé kúrò kẹ ṣá orí ẹ̀ dànù fún mi.
Ẹnikẹ́ni tó bá wù ẹni kò pè lẹ́ni. Tọwọ́ mi bá bá ẹ, tí ọwọ́ mi bá bá ẹ, tẹ́mi ẹ ò bá já mọ́ mi lọ́wọ́ kó pè mí ní ọmọ àlè. So lórí ẹ yìí ni.
Tó bá wọlé.
Ẹ má ṣe
Tó bá dí pẹ̀lú mi lẹ́nu ọmọ àlè ní. Tó bá dí pẹ̀lú mi lẹ́nu ọmọ àlè ní. Fẹsẹ̀ mi lẹ́ o. Tí ẹsẹ̀ mi lẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Tó bá dí pẹ̀lú mi lẹ́nu ọmọ àlè ní. Ọmọ àlè ní. Ṣe lórí yìí?
Tó bá wọlé bẹ̀rẹ̀.
Yes, àwọn ò lè wọlé, wọn ò lè wọlé, ẹ má wọrí.
Ibo lẹ wà náà?
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀kalẹ̀, ẹ jọ̀ọ́.
Ṣáàtì mi wà lé.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ṣáàtì mi wà lé.
Wọn ò sílé, wọn ò sílé, wọ́n ti jáde látara, ẹ jọ̀ọ́.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni, olórí burúkú.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ ṣáà má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Olórí burúkú. Èèyàn kéèyàn.
Ẹ jọ̀ọ́ dádì, ẹ jọ̀ọ́. Ẹ má bínú.
Mo ní kó má jẹ́ kó
Wọn ò lè wọlé, wọn ò lè wọlé.
Tí bá padà wá sí báyìí, tí bá padà wá sí báyìí, tó bá kú mọ́ mi lọ́wọ́ kó pè mí lọ́mọ àlè.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, lónìí jẹ́ k'anybody kú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má bínú sàṣẹ gbọ́.
Ó ṣẹ̀ fẹ́ mọ̀ mi ni o. Ò tí ì rí mi rí, ò tí ì mọ̀ mi rárá o. Kílẹ̀kùn lásán ló pè mí ni, wàhálà máa kún lé ilé ni, wàhálà ó máa kún inú ilé ẹ̀ ilé ni.
Mo ṣe mọ reason tí ìyà ṣe ń jẹ yín ni. Ẹ ṣé ẹ̀yin ò mọ aláàánú àbí? Ok, ìyà yẹn dẹ̀ máa jẹ́ ìpa ni.
Eléyìí ló máa fi ṣàṣemọ́. Eléyìí òun ló máa fi ṣàṣemọ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Eléyìí ló máa fi ṣàṣemọ́. Wàá dá mi mọ̀. Wàá dá mi mọ̀.
Aláriwo òṣì.
Àti báyìí àti kẹ́kọ̀ọ́ ẹ̀ ládùúgbò báyìí. Ọ̀rọ̀ wọlé.
You keep quiet.
Yes, sir.
N tó ń sọ nígboro ẹnu yìí ṣó ṣe dédé làákàyè? Ìyá ẹ̀ gẹ́gẹ́ bí ọtí rí, èèyàn bímọ, ó pa ọmọ ẹ̀, ó gbé sínú ilé, ó jókòó tì í, òórùn fi wọ́n ń dààmú ará àdúgbò. Ó yẹ kẹ́ ronú dáadáa kẹ́ tó ṣègbésẹ̀. Ẹ bẹ́sù bẹ́gbà, ẹ mú ya ẹ, ẹ lù bí ìgbà téèyàn lù bàrà lóko. Ó burú jáì. Ẹ pẹ̀lẹ́ mọ̀. Àmọ́ ìyá, ẹjọ́ ìṣẹ́jú ẹni ká mọ̀mọ́ dá. Ẹ̀yin gẹ́gẹ́ bí abiyamọ tẹ́ bá mọ̀ pé ẹ lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ yìí, gbàrà tí ọmọ yìí ti kú lẹ bá ti fún ẹ ní oore ọ̀fẹ́ pé kí wọ́n lọ sìnkú yìí.
Àjẹpọ̀ ọmọ mi ti kú, ọmọ mi ti kú, àbọ̀ dáràn.
Kò sí ẹni tí ó rí yín báyìí táànú ò ní ṣe gẹ́gẹ́ bí abiyamọ. Kò sẹ́ni tí ó rí yín báyìí tí ò ní bá yín kẹ́dùn gẹ́gẹ́ bí ẹni tí ó pàdánù abẹ̀mí. Cobra, ẹ release ìyá ẹ̀ lọ́wọ́. Lálàáfíà.
Ṣé mo dúpẹ́? Ọlọ́run ṣáàjú ẹ̀yin náà. Gbogbo àdáwọlé yóò yọrí sí rere o.
Màmá. Ẹ gbà.
Ọmọ mi ti kú. Àṣẹ lè wá rọ́pò ọmọ mi tó ti kú ni.
Màmá, ẹ má tún ràrò jinlẹ̀ mọ́. Owó tá a fún yín kẹ́ fi wọkọ̀ ni. Ẹ bàlẹ́ láyọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọba yóò bá yín dá àwọn yòókù sí.
Ẹ ṣé o, mo dúpẹ́ o, ọmọ mi ti kú.
Ẹ pẹ̀lẹ́.
Lórí gbogbo wàhálà mi.
Ṣẹ́gun.
Sọ́sà.
Ó lágbà níṣà. Ó láròjinlẹ̀ pàápàá bíi ti wò mọ́. Gẹ́gẹ́ bí iṣẹ́ tó gbé lọ́wọ́. Ní ìgbà tí àwọn ará àdúgbò tí wọ́n wá bá yín sọ̀rọ̀, ẹ̀tọ́ yín ṣèwádìí ìjìnlẹ̀ kó tó di pé ẹ mú ìyá ẹ̀. Ẹ wá lù ú bí ìgbà tí èèyàn lu bàrà lóko.
Kọ́bra ló lu màmá sà.
Ta ló ọ̀dà kọ́bra?
Èmi ni sà.
Àtiwọ́ àti kọ́bra ẹ̀ sọ ọlọ́pàá ni. Orúkọ wo lẹ fẹ́ fọlọ́pàá orílẹ̀-èdè yìí? Ìdí pàtàkì ní tí wọ́n fi máa rí yín wípé bẹ́ẹ̀ bá ti fún ọ lówó, iṣẹ́ tá a bá ránkọ̀ ìpakọ̀ kò síṣẹ́ tí wọn ò lè jẹ́. Ẹ wàá jẹ́ kí gbogbo àwùjọ onígbàgbọ́ nínú iṣẹ́ ọlọ́pàá mọ́. Bá a ti wá wà láti Blossom Police Station yìí, ibi ìlà ti máa tàn mọ́lẹ̀ sí àyípadà rere. Gẹ́gẹ́ bí a bá ti mọ̀ pé ìka tó bá tọ́ sí mú là á fi rè imú. Tí dààmú ò bá sì bójúgun kò ní mọ ìsìnkú àlẹ́ ràn. Kó lè mọ̀ yìí pé ìwà tẹ́ ẹ wù sí ìyá ẹ̀ kò bá ojú mu, kò bófin mu. Torí gbogbo ẹ̀dá alààyè tí òfin ò bá tí ì ké lórí rẹ̀ pẹ̀lú ìdájọ́ ilé ẹjọ́ pé ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án, ẹ̀tọ́ yín ò jẹ́ ń yà. Wọ́n ó bọ́ yúnífọ̀mù àwọn ọrùn rẹ̀, aṣọ ọrùn rẹ̀ tó wọ̀ yìí, wọ́n ó bọ́. Fódìdí ọ̀sẹ̀ 2 gbáko, ìwọ náà wà lọ wà nínú àhámọ́, nínú sẹ́ẹ̀lì. Wọ́n ní finá jóra rẹ̀ wò, kó lè mọ bí ti rí lára ẹni ẹlẹ́ni. Kọ́bra.
Ẹjọ́ ẹjọ́.
Ó dà pé olórí burúkú ni àbí. Kí ló ariwo tó ń pa? Ìyá mélòó la ti fi jẹ́? Ìwọ fẹ́ lọ jalè lè ṣé àwọn àtàwọn àbí?
Mi ṣe lẹ́jọ́, mi ìjáde ní láyé mi, ẹjọ́ ìṣàánú mi.
Dákẹ́ bẹ́ẹ̀, kí ló ṣe é? Ṣé wo mọ̀ pé bí tá a bá fẹ́ lẹ́mọ̀ sóyàn sọ ló máa ń sọ ni? Kí ló ṣe é tó ń ranjú káàkiri? Òun ranjú mọ́ gàá, kí ló ṣe é náà? Sórí ẹ̀ yìí ni. Ìgbà tó ń ṣolè. Wà ló wá débẹ̀ yẹn, àti wá ń pè ó wá ń ṣe bẹ́ẹ̀ lórí burúkú àbí? Ẹ́ ṣáàbùrù ẹ̀ náà ló fa débi pé ò fẹ́ kọ́ fẹ́.
Mi mọ̀ pé máa rí bẹ́ẹ̀.
Dákẹ́ bẹ́ẹ̀ àti pé wá.
Gbọ́dọ̀ ẹgbẹ́. Gbọ́dọ̀ ẹgbẹ́.
Filẹ̀, ẹ filẹ̀, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Àwọn mọ̀lẹ́bí ẹ ló máa tú ẹ lẹ́ẹ̀mí. Ó dà pé lórí burúkú ni ẹ.
Ẹjọ́.
Àwọn mọ̀lẹ́bí ẹ ló máa tú ẹ lẹ́ẹ̀mí. Ló máa pa ẹ.
Ẹjọ́ ṣàánú mi o. Mo kú o, mo kú, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí ajẹ́ mi wá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o.
Ẹ pẹ̀lẹ́ màmá, ló wá ṣe yín tó tó báyìí. Ẹ pẹ̀lẹ́ o.
Ló tiẹ̀ mọ tó tiẹ̀ ń bí mi nú. Ẹ gbogbo yẹn ṣèyá ní ìyá, ṣé wọ́n gbàdúrà kó jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá kò ṣẹlẹ̀ sáwọn ni?
A tún lè blame àwọn ọlọ́pàá náà. Nǹkan tó bá rán ikọ̀ wọn òun náà ń jẹ́, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì wà tó yẹ kán mójútó tí wọn ò ráyè àti mójútó rárá.
Ẹ pẹ̀lẹ́ màmá. Nítorí ilé tí wàá pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ẹ pẹ̀lẹ́ mà.
Ó ti fi yín sílẹ̀. Ìpele ó bó ṣe ṣe máa mi. Ìpele.
Adékílékún mi ńkọ́?
Wọ́n jáde ni. Wọ́n jáde, àtàná ló ti jáde, ṣùgbọ́n wọn ò ní pẹ́ dé.
Látàná.
Mọ́mí, wọn ò ní pẹ́ dé, ẹ má yọra yín lẹ́nu jọ.
Ṣé kí n lọ bá wọn gbómi lé náà kó fi bá wọn jó gbogbo ara yẹn?
Bẹ́ẹ̀ ni.
Bóyá kẹ́ máa gbé wọn bọ̀ lọ́nu ilé. Ẹ kí n.
Gbogbo ara yóò ní òórùn pọ̀ owó ìbàdí.
Ọ̀dà mi, ọ̀dà mi, kí ni? Kí ló ṣe?
Ẹ gbà mí, ayé mi o.
Màámi.
Ẹ gbà mí. Wọ́n ti fi mí lẹ̀ kí wọ́n lọ sí pàdé eléyìí.
Ọkọ àǹtí mi ni o, àwọn náà fìyà jẹ mí.
Mo lọ́ fi ṣe mo ní ẹ má lọ síbẹ̀. Ta ló wá sí ọ báyìí?
Màámi o! Màámi o! Ah! Màámi o!
Ikú padà pàgọ́.
Màámi o! Màámi o!
Ikú padà ó pàgbẹ́.
Ayé mi o! Ìkúnlẹ̀ àbí àmì ẹgbà mi. Adékílẹ́kùn.
Ó pa babaláwo dání tí ó gbọ́ fà á.
Ẹ gbà wá o! Ẹ gbà wá o!
Adékílẹ́kùn. Ta ló ṣe léyìí fún mi? Ta ló ṣe léyìí fún mi? Adékílẹ́kùn.
Bọ́dá mi.
Ó pa lóore dání tí ò lè kọrin.
Adékílẹ́kùn. Ta ló ṣe léyìí fún mi? Adékílẹ́kùn o. Ìkúnlẹ̀ àbí àmì ẹgbà mi. Adékílẹ́kùn. Adékílẹ́kùn. Adékílẹ́kùn.
Òye mi bá ti kó láwọn ṣe lóde ayé.
Ìyá. Káàbọ̀ kúrìn, àwọn ẹ̀bùn mẹ́ta tí a pèsè sílẹ̀ fún ọ ní gbà kí o bẹ̀rẹ̀ sí ní pa wọ́n mọ́.
Màmí, kí lè ṣe ń bíbá? Ẹ láàrin òru.
Àwọn ẹ̀bùn tí wọ́n kó fún mi tí wọ́n ní wá pamọ́ náà ni mọ̀mọ́ ń pamọ́.
Irú iṣẹ́ wo ló gbé fún yín yìí? Ẹ pósí ẹ wá ní pé lè lẹ́ẹ̀bùn. Ẹ jọ̀ọ́ torí ọlẹ́ má bínú sá. Ṣe rí iṣẹ́ tẹ rán màmí yìí, wọn ò ní lè jẹ nítorí pé bíbá yìí kò kí ń ṣe ibi táwa gbọ́dọ̀ wà. Ó yẹ já máa lọ.
Ṣé ọkọ mi?
Màmí, ẹ lálejò.
Salamu aleykum mọ́.
Aleykum salamu.
Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ kú rìn, ẹ kú rìn. Ìrìn lẹ́rìn fa ẹ̀rìn o, àmọ́ síbẹ̀síbẹ̀ náà bẹ́ẹ̀ ṣe rìn tó ẹ̀ dé dáadáa. Wàláhì làásìm bíláhì làásìm láwùwà ẹ̀ dé dáadáa fa. Nǹkan ṣe yín, èmi sì mà. Ẹ wá wojú mi dáadáa, ẹ wò mí, ẹ tiri mi. Ṣé wá rí gbogbo ohun tí ń jẹ́ ogun ká máa lépo sí ilẹ̀ báyìí láì ṣẹ̀kọ́, ká máa gbé ọmọ sínú rẹ̀, ká wá máa gbèsè láì ṣe ìbùsùn, ó dópin lónìí. Ọ̀la agbólóhùn la ilaha illallah, ó dópin lónìí. Nǹkan lálẹ́ dojúkọ, ẹ fèsì ogun gidi ni, ọkọjá àti bọ́ọ̀kì. Kí lẹ fi ń ṣe yìí? Ibi tẹ́yìn ò rí dé èmi rí ju bẹ́ẹ̀ lọ. Wàláhì làásìm àlùkò ni mo gbé lọ́yìí. Ẹ wo a sì fa nǹkan mìíràn mọ́kìnní àyè fàfàkùfà níta tá a gbójúlé náà rí. Àwọn ará àdúgbò wa sọ̀rọ̀ yín pọ̀, wọ́n wá ń sọ, wọ́n sọ ń tẹ́ ẹ dojúkọ fún ni kílẹ̀ kílẹ̀ yẹn ti jẹ́ kílẹ̀ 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 sí i, kí ni ìbá wa dé? Ìdí ẹnu tí mo ṣe gbéra tí mo ṣe wá wáyìn. Ṣé wá rí ogun ojúku, ogun Liberia, Tiraki, Pakistan, kìí sogun o. Wàláhì fẹ́ràn jẹ̀kọ́ ni ntẹ́ ẹ dojúkọ yìí, ọkọjá wọ́ọ̀dù ọ̀. Wàláhì ilẹ̀ asim lónìí ni ó sì sẹ́, ẹ gbà bẹ́ẹ̀, lónìí ni ó sẹ́, Ọlọ́run ni ó sẹ́, kódà àwọn ọkọ̀ kẹ́mẹ̀mí ọ bọ̀ sí.
Ẹ̀mí yóò ní bọ́ sí.
Ó ti tán. Ọlá àmọ̀kámọ̀ Ibrahim, ọlá agbólóhùn la ilaha illallah, ọlá omi samsam, ọlá alukurani tí ó pé méjì, gbogbo ayé ní wàràfà ní tí n bá ṣe lónìí yóò rí bẹ́ẹ̀ ni. Ẹ màmá, ṣé ẹ nígbàgbọ́ fa?
Mo nígbàgbọ́ àfà.
Ẹ nígbàgbọ́? Ìmọ̀ ní dúró. Ẹ̀yin tọ́bọ̀lá, ṣé ìwọ náà nígbàgbọ́? O tiẹ̀ gbọ́dọ̀ mọ́ ni èyí ò lè máa rí bí Fúlàní báyìí kọ́ mọ́ nígbàgbọ́.
Ẹ wá wo màmá lónìí náà lẹ́sìn kúnnú ẹ̀. La ilaha illallah, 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 la ilaha illallah. Allah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha.
Mami, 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 ewìdì, ewìdì.
Àfà.
Àfà.
Naam. Allahu akbar, Allahu akbar, Allahu akbar kasira. Kábíyèsí Ọlọ́run. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ọba tí ò ṣe é fi wé nǹkan kan, kò jọ nǹkan kan, nǹkan kan ọjọ́, kábíyèsí Ọlọ́run jalla jalalu. Allah, Allah akbar. Ìyá wa, ní bí ọdún mélòó kan sẹ́yìn, ọkọ yín, baálé yín gangan, wọ́n fi agídí gbé nǹkan kan wà nílé yìí.
Ìpè tí mo gbọ́, àwọn àgbà mo ṣe bí wọn ò bá pàdé, àmọ́ bó ṣe gbẹ̀yìn ọ̀dọ́ náà ni mò ń gbọ́ yìí.
Bàbá, kẹ́ ẹ pẹ́ o bàbá. Àwọn ọ̀dọ́ inú ìjọ yìí náà la kóra wa jọ pọ̀ tá a ṣe pàdé lórí gbogbo bí nǹkan ṣe ń lọ ni. Àwa náà rí gbogbo bí nǹkan ṣe ń lọ. Ṣùgbọ́n àwa láti wá bẹ̀rẹ̀ yín pé kẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kẹ́ fọwọ́ wọ́nú, kẹ́ fi ìdùnnú. Nítorí àwa kọ́ òun bí ó ṣe àwọn ọmọ wa tó ń bọ̀, àrọ́mọdọ́mọ wa tó ń bọ̀, kẹ́ mọ́ bá fìtàn burúkú fi sílẹ̀ pé orí yín níjọ ti túká. Kẹ́ ṣàánú nítorí Ọlọ́run, kẹ́ dáríjì gbogbo àwọn tó bá wà nídìí ọ̀rọ̀ yìí, kẹ́ fi ìdùnnú. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bàbá.
Ọ ṣeun, torí ìtàn tí ń fi ilẹ̀ lẹ̀ fáwọn àrọ́mọdọ́mọ ní kẹ́nìkan wá wá kó máa fi ọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu. Kò sí sùúrù kan bẹ́lẹ̀ yìí mọ́ o.
Bàbá, ṣe bó onígbàgbọ́ ni yín? Onígbàgbọ́ làwa náà. Onígbàgbọ́ tí náà tẹ tún bá fa wàhálà yìí, ẹ ṣe wá fìjálẹ̀ fọlọ́run kó jàjà yìí.
Ṣé ìtí wọn náà tó wí nù? Ọ̀ sí dáa. Ẹ ń bọ̀ wọ Ọlọ́run kì í yá lógún ọdún. Àbọ̀ mọ̀ ni. N ò ní sùúrù dìgbà kankan mọ́. N ó jalè yìí o. Jésù gangan fún ara rẹ̀ nígbà ayé rẹ̀ tí wọ́n fi ẹ̀gbin lọ nínú ilé bàbá rẹ̀, ó kọ́.
Bàbá wa, à ń bẹ̀ yín náà ní àgbà tí ò bínú lọmọ rẹ̀ pọ̀ jọjọ. Mo fi Jesus Christ bẹ̀ yẹn jọ́rọ̀ yìí parí bàbá.
Gbẹgbẹgbẹgbẹ sọ̀hún, gbẹgbẹ sọ̀hún. Àti wọ́n lọ́rọ̀ tí wọ́n sọ. Sọ́wọ́n mà pé bàbá rẹ̀ ló dá gbogbo tó wà nílẹ̀. Bàbá rẹ̀ ló dá lẹ́lẹ̀. Ó dáa. Ṣé ẹ rí àwọn àgbààgbà jọ? Ẹ jẹ́ kí wọ́n dìjọ mú kó máa ṣèjọ lọ. Ntẹ́mi náà ó dì mú, mo ti mọ̀.
Àpótí ẹ̀rí. Bàbá, bàbá wa. Ẹ dá, ẹ má gbọ́ àpótí ìjọ. Ẹ dá àpótí ẹ̀rí, ẹ má gbé. Bàbá wa, ẹ má gbọ́ àpótí ẹ̀rí lọ. Ẹnì kan gbọ́ àpótí ẹ̀rí nínú ìjọ. Bàbá ẹ fọwọ́.
Bàbá, látijọ́ tí mo ti délé ayé, mi ò gbọ́ pé àpótí ẹ̀rí fi sàkání ilé Ọlọ́run lẹ̀. Ẹ jọ̀ọ́.
Ṣé ẹ rí pé ẹ̀gbọ́n lè yòó rí? Gbogbo ọ̀rọ̀ tí ń bẹ nínú Bíbélì, ìtàn ní bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n kọ léyìí náà pé alàgbàjọ kan ó gbé àpótí ẹ̀rí sí lọ.
Bàbá wa, wọn ò mọ̀ ní pàtàkì burúkú lórí tiyín.
Mo bọ̀ wáyé kó dìjọ mú. Èmi náà ní léyìí kó dìjọ wọn mú.
Lẹ́yìn ìgbà yẹn, ọkọ mi ṣàárẹ̀ díẹ̀ tó jẹ́ lọ́ọ̀ nípè.
Allahu akbar, Allahu akbar, jalla jalalu, kábíyèsí Ọlọ́run. Lẹ́yìn ìgbà tọ́kọ yín wá sí aláìsí tán, inna lillahi wa inna ilaihi raji'un. Àwọn mọ̀lẹ́bí wa ránṣẹ́ pè yín.
Èmi mo ránṣẹ́ pè ọ́. Ìdí tí mo sì ṣe ránṣẹ́ pè ọ́ ni pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú mọ̀lẹ́bí wa, ègbé ti wá regbé, ègbé ti regbè lórí ogún tó ń bẹ ńlẹ̀ tí àwọn méjèèjì ń jà lé lórí. Eléyìí làwọn mọ̀lẹ́bí wa dúró lé lórí, tá a pè ìjókòó pé tọ̀, ogún yìí o, ọkọ rẹ ló tọ́ sí. Tọ̀, òun ló ti wá lọ́lọ́run ti pè sọ́dọ̀ ẹ̀, ó sì lọ́mọ láyé. Eléyìí ni mọ̀lẹ́bí wa panupọ̀ lé lórí pé tọ̀, nígbà tí ìyàwó ń bẹ tọ́mọ ń bẹ, ká pè ọ́, ká fa ogún náà lé ọlọ́ òun náà ni.
Ẹ rí bẹ́ẹ̀ ti séhun, ó sì wá dáa báwọn. Kódà ó bẹ́ẹ̀ ti séhun, kódà ìmọ̀ tí mo tún lè wí lẹ́yìn kó dáa mọ́. Èyí tẹ́ ìgbé fún kinní kàtá ẹ̀ tí ó sọ̀rọ̀ ara tí mo ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, kàkà kéku ó mọ̀ jẹ́ sèse á sì fi ṣàwàdànù ni kí wọ́n aranjú mi lẹ́lẹ̀ kó ń pòun ló tọ́ sí níbi tí mo wà níbo síbo.
Ẹ mọ gbọ́rọ̀ gbà ọ́ lẹ́nu adìẹ sẹ́mi lẹ́ ń sẹnu wátawàtá bá ń sí.
Ìyún èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ ń gùn mí o, ẹ̀gbọ́n mi, ẹ ń gùn mí gàràgàrà.
Ìyá ọkọ mi, ẹ má bínú.
Sí wàhálà, ẹ fọkàn yín balẹ̀.
Bàbá ọkọ mi, nígbà tí Ọlọ́run ti wá ṣe báyìí, Látijọ́ tí ọkọ mi kú ti ṣe aláìsí, wàhálà òjé mi àtàwọn ọmọ mi ó gbádùn lé láńlọ́ọ̀dù tá à ń gbé gbà tá à rówó san déédéé. Ṣùgbọ́n gbà tọ́lọ́run ti wá ní kẹ́ ẹ fún wa lélẹ̀ báyìí, ṣáà lè máa kó bọ̀.
Àìkóbọ̀ tó ti jẹ́, ó ti yá, ó ti yá, ẹ máa kó bọ̀.
Ó tiẹ̀ wá dáa báwọn, inú mi dùn, ayọ̀ mi kún. Sẹ́ẹ̀rí, ẹ fọkàn yín balẹ̀ o. Tẹ́ bá ti fẹ́ kẹ́rù, ẹ sáà ránṣẹ́ sí mi, ń wá àjọ wa kó ẹrù wa nulẹ̀ ni. Ṣé wá rí o, àwọn tó rí wọn ti burú, tó rí wọn gbálẹ̀, ṣé wọ́n máa fẹ́ lọ fìbínú kú dànù, kán lọ kú dà sígbó.
Kò sáà ń kú sígbó mbẹ, bẹ́ẹ̀ ti ṣe ń lò dáa. Ọ wá gbọ́, ọ gbádùn mi.
Kó kú dà sígbó.
Àmọ́ èyí tí ò tiẹ̀ ṣe pé bóyá èyí kìíní kàtá ilẹ̀ fún, ó ti dá, ẹ fọ̀rọ̀ lẹ̀.
Ẹ kọ́ rí ibú Ẹ kọ́ rí ibú lọ.
Ẹ fọ̀rọ̀ lẹ̀.
Allahu akbar, la ilaha illallah, kábíyèsí Ọlọ́run. Yaba, ṣé inú ilé tí ẹ̀ ń gbé yìí táwọn mọ̀lẹ́bí pè yín tí wọ́n fún yín yìí, wọ́n ń jà á sí ni. Alágídí tálíkà kan bí ń bẹnu àwọn ẹbí tí ń jà á sí, ó ti kọ́kọ́ wá rí nǹkan mọ́nu lé yìí. Bẹ́ẹ̀ ni àpótí ẹ̀rí tọkọ yín wá fagídí gbà wọn, orí ẹ̀ gán lẹ́gbẹ̀lẹ́. Àpótí ẹ̀rí tẹ̀sí wo nǹkan bá ń tẹ́ gbélé lórí ẹ̀ àtà láà. Dúdú àti funfun yìí sọ̀rẹ́ ẹ̀ láàlàlàlàlà láà láàyè tó sùnmọ́ra wọn yìí sọ̀rẹ́ wọn papọ̀. Ló wá fà á tí gbogbo tí ń ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀.
Àṣé odò téèyàn bá fojú rí náà máa gbé ni lọ.
Mọ́nàkáì.
Báwo ni ìbá ti dùn tó kọ́lọ́n ti fòye yé wa láti bẹ̀rẹ̀, wàhálà yìí ti pọ̀ jù. Àáfà, mojú mi máa rí nǹkan.
Mọ́mọ́, èyí kẹ́ sọ fún mi, èyí kẹ́ sọ fún mi mọ́mọ́.
Ẹ dákun, ṣàtúnṣe sí wà.
Ẹ ṣe rí àtúnṣe wà. Gbogbo nǹkan ẹ̀ pé Ọlọ́run ò fòye yé yín, olóyè lòye lè yé, òye ò lè yé, iṣẹ́ yín sí òye ni. Rárá, àtúnṣe wà. Ṣe rí àtúnṣe tó wà ń bẹ̀ náà ni wípé ẹ kọ́kọ́ dàpọ̀ tí ẹ rí ń padà ná. Ẹ dá padà sínú ọjọ́. Lẹ́yìn ẹ̀ ṣe wá rí àwọn ọmọ àlè kan wà, àwọn ọmọ kàtá, àwọn ọmọ kàsáǹgbà. Wọn á nílé bàbá mi ní nílé filẹ̀. Ibẹ̀ ní kù sí, ayé wọn sì bàjẹ́ kabẹ̀ náà ni. Ẹ ponu lé o. Ẹ ponu lé. Ẹ ponu lé tí nàjẹ̀ tẹ́ wà bí lọ. Inú gbóréré gẹlẹ́ lọ. Ọlọ́run ó sì tó yín dẹ́ bá débẹ̀. Ẹ má payá o. Ó ti ṣẹlẹ̀ àwọn ànábì kan rí, ànábì Ibrahim alayhi salatu wa salam, ó mú ẹbí rẹ̀ ọlọ́rẹ̀ kún wọn sínú aṣálẹ̀ nínú gbó tí ò séyàn bẹ́ẹ̀. Ó ní wọ́n lọ́wọ́ jọ́ tó wọn, Ọlọ́run sì tó wọn bẹ́ẹ̀.
Wo Fẹ́mi, ó dàbí pé a máa padà sí ọ́fíìsì ká lọ ṣàlàyé fún wọn, torí wo látàárọ̀ tá à ń ti rìn bọ̀ nínú igbó tí ò sí àdírẹ́sì, àdẹ̀ rí traces èèyàn kankan. Bóyá ká wá ṣe báyìí, bóyá kí wọ́n máa lọ, kémi ò padà sí ọ́fíìsì kí n lọ jíṣẹ́ fún wọn. Àmọ́ mi rò bí níbi tá a bá dé ó ti rẹ èmi.
Ọkùnrin náà ló dáràn. Mo mọ̀ pé àti ìrìn ó ti rẹ̀ wá látàárọ̀, ṣé bó jọ rẹ̀ wá ni? Ṣùgbọ́n lọ́fíìsì tẹ́ ti rán wa, wọ́n mọ̀ pa capable náà ṣe rán wa. Kò ní dáká pàṣẹ ọ́fíìsì láti lọ fún negative answer. Ó di dandan, a gbọ́dọ̀ wá a rí láti lè fún wọn ní positive answer ní ọ́fíìsì.
Wo ṣé wàá gbọ́, bóyá wọ́n máa lọ kémi padà sí ọ́fíìsì kí n lọ jíṣẹ́ fún wọn.
Ẹ ṣe pé ẹni tó bá forí ti dópin là á gbà là.
Iṣẹ́ ìjọba Kò ṣàṣekú.
àbí? Àwọn kan mú lọ́ọ̀kan yẹn.
Fẹ́mi, ó tó màá ní pé traces tí mò ń rí ó dàbí ìpa àwọn èèyàn ni.
Òrùlé kan ẹja lọ, ẹja lọ.
Ẹ jẹ́ ká rìn sí. Ó ga o, kódà ó ti sú mi.
Àwa ó borí ìṣòro dandan, a ó borí ìṣòro, bó ti wù kó tóbi tó, ó ń sọmọ olókùú bẹ́ẹ̀ ni a ò ní sin mọ́ òkú rẹ̀. Àwa ó borí ìṣòro dandan, a ó borí ìṣòro, bó ti wù kó tóbi tó, ó ń sọmọ olókùú bẹ́ẹ̀ ni a ò ní sin mọ́ òkú rẹ̀. A ó borí ìṣòro, a ó borí ìṣòro wa, bó ti wù kó tóbi tó, ó ń sọmọ olókùú bẹ́ẹ̀ ni a ò ní sin mọ́ òkú rẹ̀.
A ó borí ìṣòro wa.
Ṣé gbogbo orin tẹ́ ń kọ pátápátá ni mò ń gbọ́?
A ó borí ìṣòro wa.
Lágbára Ọlọ́run, a dẹ̀ máa borí ìṣòro. Ṣé wàá rí èmi nìkan tí mo kù fún yín yìí, máa dirú, máa dìgbà fún yín.
Àmín, àmín.
Ẹ yé ronú mọ́.
Ó ṣe ọkọ mi.
Ẹ tiẹ̀ ti borí ìṣòro gẹ́gẹ́ bí orúkọ yín, Tolúwa làṣẹ.
Oyèyẹmí, bó lẹ ṣe mọ̀ pé mo wà níyàyín àti pé mi ò tiẹ̀ rò láyé pé èmi àti yín tún lè fojú kanra mọ́ títí láéláé.
Ẹ mami, àwọn wo ni wọ́n?
Àwọn ará ibi iṣẹ́ mi nù tí mo ti kúrò.
Màmá, ẹ ní bínú ni, kò í ṣẹ̀bi wa. Wúwa tẹ ní case ní ọ́fíìsì lọ́dọ̀ wa, kò síbi tá a wá yín dé, kò sí ẹ̀dá alààyè kan tó lè sọ pé ibi báyìí lẹ wà. Gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn yín lọ́jọ́sí ni ọ̀gá ti rí òkodoro ọ̀rọ̀ pé ẹ ò mọ́wọ́ ẹ ò mọ ẹsẹ̀ níbẹ̀. Ìdí nìyí tí ọ̀gá fi gbé wa dìde pé a gbọ́dọ̀ ṣàwárí yín níbikíbi tí ẹ bá wà kájọ máa bọ̀.
Mọ̀ ṣe o, nígbà tí gbogbo nǹkan ti bàjẹ́ tán lẹ wá rókòdoro ọ̀rọ̀. Kódà rírí tí mo rí yín bí ìgbà tẹ wá pa mí lẹ́kún ẹlẹ́ẹ̀kejì ni.
Rárá o, kò rí bẹ́ẹ̀ o, kò sí ẹkún lọ́rọ̀ yín mọ̀rọ̀ yín ti dayọ̀ o. Ìròyìn ayọ̀ la mú wá fún yín o. Láti ibi iṣẹ́ ni wọ́n ti gbé wa dìde. Wọ́n jẹ́ kó yé wa wípé gbogbo àwọn nǹkan kó lọ mọ̀mọ́ òní wọ́n máa dá padà fún wọn. Kódà gan wá tún fún yín ní ìgbéga ni.
Kò tán síbẹ̀ mọ̀mọ́, ilé tẹ́ mọ̀ gbé gan wọ́n ti kọ́ sílẹ̀. Ọ̀gá tó ń jẹ́ kó yé wa pé ọkọ̀ bọ̀gìnà tí ẹ máa fi ṣẹ̀ṣẹ̀ rìn ó ti wà ńlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni màmá.
Àṣẹ tá a bá tètè kú, àṣà jẹran tó jẹrin lọ.
Ṣé ẹ rí i pé ìròyìn ayọ̀ la mú wá fún yín?
Mami. Mama, mama, ẹ bá mi gbé wọn, ẹ bá mi gbé wọn. Mami, mami, Fẹ́mi, Fẹ́mi, kí la fẹ́ ṣe báyìí?
Olúwa o, abirú ayé wo wà lè nítorí ọ̀nà abirú ayé wo lè lè.
Wọ́n yá wá gbé wọn kó kọ́ wá pọ̀ wọ́n
Mami, kí ló dé, kí ló dé, Ọlọ́run, kí ló dé? Ó ti jẹ́ pé bá ṣe bọ́ọ̀dù kan la tó kó sínú mi nítorí Ọlọ́run. Ta ló kù mí kú? Ta ni mo fẹ́ fojú jọ? Ta ni?
Kí la ti fẹ́ rọ́kọ̀ bí báyìí? Ta la fẹ́ pè? Ta la fẹ́ pè bí wàhálà wọlé?
Àfáà, ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀, ẹ ṣé gan-an. Ẹ̀yin tọwọ́ bọlá. Èmi ni mo ní kí wọ́n pè é wá. Mo ṣẹ̀ ẹ́ o, mo ṣẹ̀, mo dẹ̀ ṣẹ̀ ẹlẹ́dàá ẹ̀, mo sì màmá ẹ̀ gan tí ò sí láyé mọ́. Ẹ wá foríjì mí. Sórí ìgbà tí mo realize gbogbo nǹkan wọ̀nyí sí, tí mo ní ká lọ pe mọ́mí wá fún mi, mo tún gbọ́ pé mọ́mí ẹ̀ ti kú. Jọ̀ọ́ má bínú, má bínú torí tọ́lọ́run. Àfáà, ẹ̀yin náà dẹ̀ bá mi bẹ̀ lọ́hùn, torí pé tí n bá rí ọmọ yìí bẹ̀, màmá ẹ̀ ń kọ́, ó ti kọjá lọ. Àmọ́ mo nígbàgbọ́ pé tó bá ti foríjì mí, táwọn àfáà sì ń bá mi bẹ̀ lọ́hùn, Ọlọ́run ó ṣàforíjì fún wa. Sówádìí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé gbogbo tí ń jẹ́ ẹ̀tọ́ rẹ pátá tó yẹ ká san fún màmá rẹ, àṣetán láti san fún ọ. Ò gbọ́, gbogbo ẹ̀tọ́ mọ́mí ẹ̀ pátá á láti san fún ọ. Jọ̀ọ́ kó má bínú. Ohun tí mo sáfẹ́ ni pé kó foríjì mí, kó dẹ̀ foríjì ilé iṣẹ́ yìí, torí pé àṣìṣe ńlá ni, mi ò dẹ̀ mọ̀. Àfáà, ẹ̀yin náà bá ń bẹ lọ́nà lọ́rọ̀ yìí o, ẹ bá ń bẹ lọ́nà lọ́rọ̀ yìí o, ẹ ṣé.
Ẹ inna Allaha gafurur rahim lọ́lọ́run ọba bí Ọlọ́run ọba lọ́ba aláforíjì náà ni ó sì foríjì gbogbo wa. Ẹ wá rí sí àmàlù lórí gbogbo ohun tí ẹ sọ kalẹ̀ yìí. Ọlọ́run kàn fi yín ṣe sábàbí ni, wàláhì làzim. Ẹni tí bẹ́ẹ̀ nù kádàrá yìí ọmọ ẹ̀ ọ̀làgbà tó pọ̀. Ṣé rí gbogbo ọ̀bọ̀ má tún sọkún mọ́, má sọkún mọ́, tọ́bọ̀lá ó tó. Ṣùgbọ́n bá a ṣe kọ́ pé yóò ṣe rí ló ṣe rí o. Bẹ́ẹ̀ ni Ọlọ́run kan ní tó kẹ́yìn ọ náà ọkàn kọjá lára rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni nípinnu ẹ̀ bá a ti kọ́ pọ̀rọ̀ lórí ló ti rí. Ọlọ́run ó forí jì gbogbo wa lóòótọ́.
Síbẹ̀síbẹ̀ àfa, ẹ gbọ́, ẹ̀yin náà lè sọ pé bí èèyàn bá ṣe tí ò dáa tàbó ṣe ẹ̀ṣẹ̀ kan, tó bá ti wá mọ̀ pé òun ṣẹ̀ tó sì túbá, ẹ lọ́lọ́run ó foríjì ń tọ̀.
Náà. Insha Allah bí kúrò tọ́.
Ẹ wá máa bá mi bẹ̀ lọ́hùn, kọ́lọ́hún ó foríjì àwa náà, torí pé a mọ̀ pé bọ́rọ̀ yóò sì rí ńlórí.
Ọlọ́run forí jì gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin gbogbo ẹ̀tọ́ ìyá ẹ̀tẹ́ wa lẹ fẹ́ kó fún yín. Ẹ̀tọ́ tí yín náà mọ̀ ní ha. Gbogbo bí ó wù tẹ́ ti ń gba kọ́ńtíráàtì pátá, ẹ̀tọ́ yín ò ní ha. Ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ náà máa ń bẹ lọ́wọ́ àwọn kan náà báwọn náà tí wọn ò sì ní san. Wọn ò ní san.
Ok, Mr. Fẹ́mi, Bá mi pe Mrs. Oyeyemi, ẹ rí mi right now. Ah, thank you, o ṣé. Okay.
Àwọn lámẹ̀tọ́ yẹn
Ẹ sí o. Kò bínú mọ́, kò bínú. Ẹ̀tọ́ tí yóò ní há sọ́wọ́ ẹnì kankan. Kódà kò ní há sọ́wọ́ Ọlọ́run. Láàjẹ́ kan oṣù Ọlọ́run.
Ibo ló bá ìwé rẹ dé? Secondary school. Gbogbo ohun tó kù tó máa kà yẹn, ilé iṣẹ́ ìsìnkú láti gbé.
Allahu Akbar. Allahu Akbar.
Mr. Fẹ́mi, ẹ jọ gbogbo ohun tí màmá ọmọdé yẹn ń tẹ́tù sí pátá, màá fẹ́ kẹ́ ẹ ṣètò ẹ̀ fún un.
Ó ti wọ́n tàṣà.
Ẹ dẹ̀ make sure pé ẹ focus sínú àwọn tàbí fún ní scholarship yẹn.
Ìyẹn náà lọ̀gá.
Ṣe ti wọ́ right now, ẹ ṣe.
Ẹ Mr. Afẹ́mi.
Àfà. Ẹ ṣeun.
Ẹ dákun, ẹ wá wo bí tá a dé yìí. Ẹ̀tọ́ ìyá ọmọ yìí tí wọ́n ní ẹ pèsè intact náà ní ẹjọ́ wà. Ẹ má jẹ́ ó sàn án lẹ̀. Ọ̀rọ̀ yín ní dàrú.
Àmín. Àmín àlà o.
Ìyá wa, ẹ̀tọ́ tí yín ò ní há.
Ẹ pẹ́ fún àfà.
Ẹ sì ní bọ́ há. Ẹ lẹ̀.
Ẹ ṣeun.
Tọ́ ẹ ṣe.
Ogun lè tó, ó ń ṣọmọ lókun bẹ́ẹ̀ ni wọ́n ní sí mọ́ òkú ìyá rẹ̀. Èmi á borí ìṣòro dandan. Èmi á borí ìṣòro dandan. Èmi á borí ìṣòro dandan. Bó tilẹ̀ wù kógun lè tó, ó ń ṣọmọ lókun bẹ́ẹ̀ ni wọ́n ní sí mọ́ òkú ìyá rẹ̀. Èmi á borí ìṣòro dandan. Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé o, àmín o. Ọlọ́run mi, ìwọ ṣá ni màá sìn títí ayé o. Olúwa, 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 Olúwa.
Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé mi o, àmín o.
Olúwa, Olúwa, Olúwa.
Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé mi o, àmín o.
Olúwa, Olúwa, Olúwa.
Bí jí bá ń